Ayé ló ní tèmi. Olórí ẹbí mi kọ̀yà máa dé síbi tó wù ẹ́. Òkè bàbá tí mo rí yẹn, olórí ẹbí mi. Kúrò. Olórí ẹbí sanwó mi, olórí ẹbí mo máa ròde. Ẹ bá mi tọ́jú kọ̀yà olórí ẹbí. Ọlọ́lá mo bá ròde. Ẹ kí ẹbí dé múrì. Gbogbo grandson. Wọ́n ṣe nọ́mà lójú àgbo yẹ́mí yó tó múrì. Ẹ máa jó máa jó máa yọ, ẹ bá mi tọ́jú sóde. Gbogbo ẹbí sóde. Ẹ mú àdúró ti dájì. Ó lájú ẹni. Sórí náà. Ẹ bá mi tọ́jú ẹ, ọlọ́lá kò bá ròde. Ó yá ó ti yí biribiri lórí kan mi o. Ó ti yí biribiri lórí kan ẹ o. Ó yí biribiri lórí kan ẹ o. Àánú Olúwa yí kan ẹ o. Sóde. Ó ti yí biribiri lórí kan ẹ o. Ó yí biribiri lórí kan ẹ o. Lọ́kọ̀ òjò. Lọ́kọ̀ òjò mi o. Ṣé o máa àánú Olúwa yí kan ẹ̀ lẹ́sẹ̀ jẹnu? Dọ́kítà òjò mi. Òṣè ọ̀dọ́dọ̀. Dọ́kítà òjò yìí mú wa ròde bẹ́kìdá. Ẹbí dọ́kítà dọ́kítà òjò. Ìwọ dọ́kítà òjò mi. Ìwọ dọ́kítà dọ́kítà òjò. Ẹbí dọ́kítà òjò kó súnmọ́ mi. Dọ́kítà òjò mi o. Oyinlóye mú bẹ̀rù ni oyinlóye. Ẹ̀ẹ́dí oyinlóye o. Dọ́kítà òjò ó sáwọn mi o dọ́kítà. Ẹ̀ bá mi kí dọ́kítà òjò. Kí wọ́n dọ́kítà òjò. Òjò sílé òjò sílé ọmọ ẹ̀yìn ẹ̀dá kan. Olúwa nílẹ̀ ti pa ẹ̀yà ẹ̀jẹ̀ oyinlóye. Ẹ̀bá mi tọ́jú oyinlóye mi. Ẹ̀ẹ́dá oyinlóye. Òṣè oyinlóye. Òṣè oyinlóye. Ó mà ṣe oyinlóye tó. Oyinlóye yẹ kó mẹ́rin dé. Oyin oyin bíbí. Oyin bíbí oyin kan. Àánú Olúwa yìí kan ẹ̀. Àlọ́ ti yí bíríbírí oyin kan ẹ̀ o. Oyin lóye. Oyin lóye. Adé olúwa lóde. Adé kan olúwa lóde.
Ọlọ́lá kò bá ronú. Títí mọ̀kẹ́ bá ti tó tán, ijó ti ijó yẹ mí. Sóde sóde mo máa ròde o. Ẹ bá mi kí sóde o tí wọ́n lọ́lá yóò mo bá ròde. Ọlọ́lá ṣáná ní tèmi gbòòrò. Ẹ máa jó máa yọ̀, Jùmọ̀kẹ́ máa jó sí ìjó wẹ́wẹ́. Jùmọ̀kẹ́, báwo ni tí Jésù mi ṣe? Báwo ni tí Jésù mi ṣe? Báwo ni tí Jésù mi ṣe? Tó bá jẹ́ wọn ni wàá gbowó lọ́wọ́ mi. Báwo ni tí Jésù mi ṣe? Báwo ni tí Jésù mi ṣe? Mọ́mí pọ̀. Tó bá jẹ́ wọn ni wàá gbowó lọ́wọ́ mi. Ó ṣeun tuntun láyé mi kò dá mi bọ̀. Àánú ni mo rí gbà. Ó ṣeun tuntun láyé kò dá ọ dúró. Aráyé àwọn bá ẹ̀yọ̀ pọ̀. Ó ṣeun tuntun láyé kò dá ọ dúró. Àánú ni ó rí omi bọ́ọ̀lù. Aráyé. I never know you will honor me this way. I never know you will honor me this way. I never know you will honor me this way. Honor me this way. Thank you, my Lord. I never know. Ìṣẹ́jú 2. Ìyẹn bí ẹni sùúrù. Ìṣẹ́jú 2. Báwo ni tí Jésù ẹ ṣe? Jùmọ̀kẹ́. Báwo ni tí Jésù ẹ ṣe? Jùmọ̀kẹ́. Báwo ni? Báwo ni? Báwo ni? Báwo ni? Owó wa. Owó ọpẹ́ wa. Jùmọ̀kẹ́. Ẹ wá wò, ẹ wá wò. Yẹmi máa múra sílẹ̀, ìṣẹ́jú 2 ló kò torí Ọlọ́run pé ìjọ yìí. Ẹ jẹ́ kí Jùmọ̀kẹ́ jó tán torí Ọlọ́run Jùmọ̀kẹ́ ló jó. Ìṣẹ́jú 2 ló kù. Èrò pọ̀ nílẹ̀ ìtọ́jú ìdájọ́ ẹ kí Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́ tó ti dá ẹ lọ́rùn. Sóde owó pẹ́tẹ́ náà yẹ ètò. Ẹ ò dẹ̀ mọ̀ owó ọpẹ́. Ẹ wá wo sẹ́. Ẹ wá wo yẹ. Ẹ wá wo tolúwa láṣẹ. Sóde. Ẹ wá wo tolúwa láṣẹ. Sóde. Ẹ wá wo tolúwa láṣẹ. Sóde ni o. Ẹ wá wo tolúwa láṣẹ. Yẹmi torí Ọlọ́run, òkè máa ṣe bẹ́ẹ̀ máa fẹ́ tó òkè lọ́wọ́ wá ẹni sùn ọ̀dọ̀. Ẹ wá sókè wá fún láì. Ẹ bá kí Jùmọ̀kẹ́ tó tán. Òfin láì kẹ́ wọn lókè. Ní gbogbo àyè ló kàrí. Ẹni ṣe bó ṣe wù yẹn. Ẹ wá wo sóde. Ẹ wá wo. Ẹ wá wo. Ẹ wá wo. Ẹ wá wo sóde. Ẹ wá wo sóde. Ìwà sóde. Sóde. Sóde ọmọ Jùmọ̀kẹ́. Sóde. Ẹni tó ní tó dúpẹ́. Ẹni tó ní tó dúpẹ́. Ẹ ṣe ẹ lọ bá wa fi kalẹ̀ sí jójíjó Yẹmí. Sóde àmọ́ òfin lọ́wọ́ pẹ́pẹ́ kó jáde bẹ́ẹ̀ fẹ́ fún mi kẹ́ tó máa lọ. Ẹ máa mú wọn pẹ́tẹ́ lẹ́fẹ̀ẹ́ fún mi. Yẹmí lẹ́ẹ̀ máa wà lókè. Ó jẹ́ lọ sanwó Yẹmí. Pilot. Ó jẹ́ lọ sanwó Yẹmí. Àbúrò Tọ́lá Yẹmí mi ó jẹ́ school. Gbogbo ògìjó ẹ máa bọ̀ lókè. Ó jẹ́ ló sanwó. Ó jẹ́ tukọ̀. Ó jẹ́ school.
Ó ṣe ọlámilẹ́kọ̀ọ́ o. Yóbò lòpópò. Ẹbí lòpópò mi ò lòpópò ló sọ ọmọ yẹn lòpópò. Ó ṣe lòpópò ọmọ ní ẹ. Olórí ọmọ ní lòpópò. Olórí rí ọmọ ní ẹlẹ́mìí òfin ìgbàgbé ìránṣẹ́. Ọláyẹmí ẹ̀dàgbọ́n. Ọláyẹmí tí wọ́n bí. Ẹ bá mi tọ́jú ẹ, Ọláyẹmí dàgbọ́n. Ìwà yòókòkò. Ẹ máa jókòó lọ́dọ̀ mi, Ọláyẹmí kò bá ròde. Ọláyẹmí dàgbọ́n. Ọ̀gá dé l'Amẹ́ríkà, ó náwó yòó. Ìyá Ṣadé l'Amẹ́ríkà, ó náwó yòókòkò. Ìyá ẹgbẹ́ gbogbo nígbò. Ó jè ló ń sanwó gbogbo. Ìyá ẹgbẹ́ l'Amẹ́ríkà, ẹ súnmọ́ bí gbogbo nígbò. Ìyá ẹgbẹ́ ọmọ Ṣadé l'Amẹ́ríkà. Ìyá ẹgbẹ́, ìyá ẹgbẹ́, ìyá ẹgbẹ́, ìyá ẹgbẹ́. Àfọláṣadé Débúrì l'Amẹ́ríkà. Àfọláṣadé Débúrì l'Amẹ́ríkà lọ́wọ́. Sàmẹ́jọ gbogbo US, Sàmẹ́jọ gbogbo Yankee, Sàmẹ́jọ gbogbo Yankee, Sàmẹ́jọ gbogbo Yankee. Àwọn ti California, olórí Afọláṣadé Débúrì, olórí Afọláṣadé Amẹ́ríkà connection tó wá ní. Ọmọdé múrì Amẹ́ríkà náà, ẹ̀kí Sàmẹ́jọ. Mo bá pariwo ẹjẹ́ kí Sàmẹ́jọ súnmọ́ mi níbí. Gbogbo Amẹ́ríkà, ìlú Amẹ́ríkà ni wọ́n ń gbé. Ètò ẹ bá mi tọ́jú lòkótò. Ẹ bá mi tọ́jú bàbá Yẹ́misí. Bàbá Adébísí. Adébísí ló sọ̀rọ̀ bòrò lọ́wọ́lọ́wọ́. Adébísí. Wọ́n sanwó Yẹmí l'Amẹ́ríkà o. Adébísí, ẹ bá mi tọ́jú máa padà. Ẹ̀yin tí Yẹmí ọwọ́ yìí dà. Bàbá Sọjí, ó yẹ ẹjẹ́ ṣe báyìí. Ẹ̀yin tí Yẹmí owó yìí dà.
Lórí owó ni ọ̀rọ̀ gbogbo.
Ẹ palù. Àkéré àrówó yìí náà. Bí ọdún ọmọ Òdúkọ̀yà Dublin. Ọmọ Òdúkọ̀yà yóò kárí gbogbo ara mọ́ mú kí ẹ Abíọ́dún. Ọkọ̀ ayọ̀ adé ọlá Jésù. Ọmọ wọn ló dédé yọ ọlá Jésù. Òdédé yọ dùà.
Owó dà, owó dà.
Ọmọ Jésù. Ọmọ Jésù Jésù. Ẹ̀gbọ́n Yẹmí Démórì l'Amẹ́ríkà máa ló ń sanwó lódìdí ló ń mú wa. Ẹ ò rí pé tó dá tó dá ò ló ń mú wa.
Ó ṣe ó mọ̀, ó ṣe ó mọ̀, ó ṣe ó mọ̀, ó ṣe.
Mo wojú ọwọ́ ẹ̀ ni mo ṣe fọ́ pátápátá. Tó dá tó dá ò ló mú wa. Ló mú wa o. Òṣè Dublin Public Connection. Gbádùn Yẹmí l'Amẹ́ríkà òde múrì. Tó dá tó dá ò ló mú wa. Èmi wojú ọwọ́ ẹ̀ ni mo ṣe kọ́ o yébà. Tó dá tó dá ò ló mú wa. Mo wojú ọwọ́ ẹ̀ ni mo ṣe kọ́. Lọ́dún ọmọ Òdùkọ̀yà ló ń sanwó tó ṣe. Ọmọ òdédé yọ pọ̀. Ọmọ òdédé yọ pọ̀. Ọ̀la ńlá mo bá ròde. Iṣẹ́ máa dìṣẹ́ lọ́lá ọlọ́wọ́ bá ní ọdún. Ọmọ Òdùkọ̀yà ayé ló ní tèmi. Àní tó dá tó dá ò ló ń mú wa. Owó ojú ọwọ́ ẹ̀ ní mo ṣe fọ́. Pátápátá tó dá tó dá ò ló mú wa. Ló mú wa, ló mú wa. Àní ìwọ wà o. Ọ̀tájọ́.
Ìwọ wà o.
Ọ̀tájọ́. Òṣèré Ọkọ̀ ọlá Jésù o. Ọkọ̀ ọlá Jésù. Ọkọ̀ ọlá Jésù o. Ọkọ̀ ọlá Jésù o. Ọkọ̀ ọlá Jésù tí wá ní. Ọlá Jésù máa jó máa jó máa yọ. Máa jó máa jó máa yọ. Sá máa jó máa jó máa yọ. Gbà orúkọ Jésù tí mo máa lẹ́nu. Tó máa yẹ mi ò fi ṣe. Ọlá Jésù, ọmọ Jésù. Orúkọ Jésù ni mo máa ń lẹ́nu.
Ọmọ ẹni ò fi jẹ́.
Orúkọ Jésù máa fi bọ́ra. Orúkọ Jésù máa fi bọ́ra. Orúkọ Jésù máa fi bọ́ra. Máa ti mú ẹ̀kọ́ lè dá. Ẹ bá mi tọ́jú ọmọ Jésù yé mo bá ròde. Ẹ máa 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 bá mi gbéga ọ̀pẹ́ o. Ọmọ Odùkọ̀yà ọkọ ọmọ Jésù. Ó ti kó yóò ní dé àbí pàǹsálì ní gbogbo Dublin. Ìlódé ọmọ Jésù. Ah, ah. Ah, ẹni tó ní jẹ́ dúpẹ́. Ẹni tó ní jẹ́ dúpẹ́. Àfẹ́gbà pásítálì láti Dublin. Ọmọ Odùkọ̀yà o. Gbàre rere kò ní gbàre mọ́ mi lọ́wọ́.
Gbàre gbàre kò ní gbàre mọ́ mi lọ́wọ́.
Nǹkan ẹni ẹnìkan ò bá yín. Gbàre rere kò ní gbàre mọ́ mi lọ́wọ́.
Gbàre gbàre kò ní gbàre mọ́ mi lọ́wọ́.
Ọmọ Odùkọ̀yà ọkọ ọmọ Jésù. Jésù Jésù pọ̀ nínú rẹ̀ ọlọ́run onídùúdù. Ẹ̀ bá mi tọ́jú ẹ̀ olórí rẹ̀ ní ọlọ́lọ́sá ló ní tèmi ojú wa ní. Ẹ bá mi tọ́jú bí ọdún. Ọmọ Odùkọ̀yà máa gbọ́ ọmọ Odùkọ̀yà tuntun ti dé. Ọmọ ọlọ́dúndé ogún à ogún à gbà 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 wọ́n lẹ́nu wọ́n wọ́n wọ́n. Dájú mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run. Mọ́mí mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run. Lọ́dún ọmọ rẹ̀ dúpọ̀ yá mo lọ́lọ́run. Ẹ jọ àwọn tá a bá ti ń pè kọ́ máa kọ́ dání lásìkò net. Ẹ̀yin ló kàn ẹni sùúrù. Ẹni kan jókòó ẹ̀yin ló kàn. Yẹmi ló ṣì ń jẹ́ lọ́wọ́ ẹni sùúrù owó máa kọ́ yín. Mo ti mọ̀ pé máa ṣe bẹ́ẹ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ ẹ wo Ọlámídé ló já. Ó dára ẹ̀ ó kọ́kọ́ jó ẹ wo ayé tó ní láti fi jó. Ó máa kò jẹ́ máa jó máa di rọ̀tìrọ̀tì mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Ẹ̀dá fún Yẹmi tó kọ́ ra àgbẹ̀yẹ náà ló máa pè é sí. Àdìgbà mi mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run. Prọfẹ̀sì àti ọmọ ẹ̀. Oje oje tútọ̀ oje sùn jákàjá kàkà lọ́mọ. Gbogbo ògì tó ní tìlé tòkó. Ẹ máa ní gbogbo ẹ̀ dáadáa. Ẹ kú dédé ìwò yìí o. Gbẹ́dúgbẹ́dú gbẹ́dú ara rẹ̀ lórí. Gbẹ́dú orí ọ̀nà òpéjú. Gbogbo àwọn ọmọ ìyẹn lásùn. Gbogbo lásùn. Oje ọdún mi yóò lọ́wọ́ ṣùgbọ́n wọ́n lọ́nà. Bọ́lájí ti kágò dáná. Ẹgbẹ́ Bọ́lájí ó fún ó fọ́ lọ́mọdé ní mọ́tò kan là ń túmọ̀ lọ. Bọ́lájí Bọ́lájí ti kágò. Ó ṣàfẹ́ fún wọn ṣe bí ló ṣe. Ẹ jẹ́ kọjú sí i. Ó lè dá mi lọ́rùn. Ó lè dá mi lọ́rùn. Ìwọ. Àbí ó lè dá mi lọ́rùn. Ó lè.
Ọláyínká Adébọ̀rọ̀, ọmọ sọ́ọ̀dé, Ayádébọ̀rọ̀, ìjọ́díjọ́ Ọláyínká lójú àgbo, ọmọ bàdé ẹ̀mí. Ọmọ lọ́la lẹ́ẹ̀pẹ́ alárọ̀, ọmọ ògún bàdé ẹ̀mí mi o. Ẹ ṣé, ẹ ṣé, thanks for coming, thanks for coming. Oya, thanks for coming, thank you, thank you so much. Ẹ ṣé. Ah, ah. Àwọn àgbààgbà ló tó lójú àgbo táwa yìí. Ẹ̀yin ọmọdé ẹ máa jó lẹ́gbẹ̀ẹ́, má bínú, ẹ má bínú. Ọláyínká Ayádébọ̀rọ̀, Akínbọ̀rọ̀, Ayakínbọ̀rọ̀, ọmọdé múni. Ọláyínká mi máa ló ń jó. Dádì, láàjú ẹ̀kọ́ morúkọ fún mi o. Àwọn bàbá ń náwó. Pioneer Social Club. Wọ́n sanwó aya Abíọ́dún. Wọ́n sanwó ọmọ Jésù, ọmọ Jésù, ọmọ Jésù. Ṣé Jésù ò ní ká fún mi lówó? Ọmọ Jésù, Jésù ò ní ká fún mi lówó àbí? Ó dà bẹ́ẹ̀ náà. Jésù ló ní ká gba pásítà lèmi. Nítorí ní Ọláyínká, àwọn ọ̀rẹ́ Ọláyínká dà. Ọláyínká mi, bí mo bá lọ Bọ́dé, Bọ́dé Bọ́dé Chicago dà Bọ́dé. Bọ́dé dà náà. Tí màá ti gbọ́dọ̀ owó tó ti pè wọ́n náà. Pioneer, Pioneer, Bàbá Adébàjò, ta ló pariwo? Bàbá Adébàjò ń sanwó, tó di iná mú ẹ̀kọ́ àdúró ti pẹ̀lú mo dúpẹ́ orin. Adébàjò ń sanwó. Ọmọ ọba Adéyẹmí ni ọba lọ́la Adéyẹmí lẹ́gbẹ́ alárùn. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ lórí stage. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ lè ṣe lágbo pàṣẹ bẹ́ẹ̀. Àwọn ẹ̀ṣọ́ lágbo ṣùgbọ́n. Àwọn ọmọ ọlọ́pàá lórí sí ìbọn náà padà lọ kí ni ìtumọ̀ yìí. Ẹ bá mi tọ́jú ẹ. Ọba lọ́la Adéyẹmí ni mo gbà fún ẹ tó lẹ́gbẹ́ alárùn. Ọmọ wa bẹ́ẹ̀ ọba ayọ̀lẹ̀ ẹ̀dá ń burúkú a máa yọrù wọn ṣe. Adéyẹmí, mo ti kọ́ láyé kákọ́kọ́ ti kọ́ yìí, ẹ máa jó. Abíọ́dún ọmọ Ròdúkọ̀yà bá a tọ́jú ọba lọ́la Adéyẹmí. President Sunday Ọ̀ṣíbẹ̀yà International, ọmọ Jésù, èmi kọ́ ọmọ Jésù sí Adébájò, Secretary General gbogbo Pioneer, Pioneer Social Club, ọmọ Adéyẹmí ní kọ́ ẹ̀ẹ́dẹ́ alárùn ọba lọ́la ọ̀fà lẹ́ẹ̀dẹ́ alárùn yẹn ọmọ Jésù owó tẹ̀lé ìpa ṣé Jésù nìkan náà tó pọ̀ fún mi. Àwọn ọmọ Jésù ni o. Ẹ máa gbọ́, a máa kó lọ fún Jésù ṣọ́ọ̀ṣì lọ́la o. A máa mú ìdáná wa lọ fún Jésù. Ẹ̀yin ọmọ Jésù rè o. Ara yẹ. Olórí ẹbí mo bá ròde. Olórí ẹbí mo kì í olórí ẹbí. Alẹ́mọ̀lẹ́ ìdáhùn ẹbí ara wájú. Ọ̀rọ̀ mọ̀jú ẹ̀kọ́ tí kọ́mọdé lóminú. Ẹgbẹ́ pẹ̀tẹ̀pẹ̀rẹ̀ kásánwó aláìpẹ̀lẹ̀ tó dá pípele lọ́pẹ̀lẹ̀ sí. Adéyẹmí, ẹgbẹ́ ọlọ́rọ̀, Adéyẹmí, ẹgbẹ́ ọlọ́rọ̀, ẹ̀yin lọ́mọ ogun mọ́ jáde. Adéyẹmí, wọ́n wá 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 orí, wọ́n lé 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 wọ́n wá, ọ̀nà tó ti bá wọn tó àgbọ̀n, wọ́n wá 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 wọ́n rí. Yínká Akínbóró ni o, ìjọ́dídó Yínká Akínbóró. Aya Akínbóró, Akínbóró dànù Yínká. Ọlámídé mi, mo ṣe wọn dúpẹ́ ọmọdé wúrì. Ọlámídé ni wọn máa pè ọmọdé lọ́jọ́kọjọ́. Yọdún ọdún kọ̀yà máa ń gbọ́ mi. Máa gbọ́ ọba lọ́la Adéyẹmí. Adéyẹmí mo gbà fún ẹ tó. Adéyẹmí ó gbọ́. Ìjákejì lọ́wọ́ Elédùmarè. Adéyẹmí ọba lọ́la o. Ọba ìjákejì lọ́wọ́ Elédùmarè. Òyìnbó ló mọ̀ làjú wọn yíwá láṣà ìgbàkejì lọ. Adéyẹmí òyìnbó ló mọ̀ làjú wọn yíwá láṣà padà ìgbàkejì lọ.
Ọ̀pá yìí ká ní gbogbo àwọn ẹ̀tọ́. Ọ̀pá yìí ká ló sọ òun ní ọmọdé ṣe. Ọ̀pá yìí ká ní gbogbo àwọn ẹ̀tọ́. Ọba Adéyẹmí o. Ọba balẹ̀, ọba balẹ̀, Adéyẹmí, Adéyẹmí ọmọ balẹ̀ bí àkàrà ọmọ òkú kọjá dé. Ọba balẹ̀, ọba balẹ̀, ìwọ ṣe kò fẹ́ràn kẹ́ràn níjù. Ọba balẹ̀, ọba balẹ̀, ìwọ ṣe kò fẹ́ràn kẹ́ràn níjù. Ọba balẹ̀, ọba balẹ̀. Ẹ bá mi ìtọ́jú àwọn sanwó lórí ẹbí. Aṣírù Aṣírù sanwó lórí ẹbí. Kọ̀yà Aṣírù ló sanwó ní pẹ̀lú ọmọ arábà bí. Aṣírù bàbá tiwa, Aṣírù rèé. Aṣírù mọ́tẹ́mọ́, Aṣírù tiwa ni. Ọmọdé mi ṣé ní kí olórí gbàgede ẹ má sọ pé yóò dẹ̀gbọ́n. Ṣé ní kí olórí gbàgede ẹ má sọ pé yóò dẹ̀gbọ́n. Báyọ̀ Adébánjọ gbogbo ní à. Ìwọ Báyọ̀ Báyọ̀ Adébánjọ bá mi kí Àlàbá. Àlàbá parí ẹlẹ́mọ̀dé. Ẹ bá mi tọ́jú ọ̀rẹ́ sọ̀yà. Ọ̀rẹ́ sọ̀yà. Ọ̀rẹ́ sọ̀yà. Ẹ bá mi kí sọ́dọ̀ sọ́dọ̀ olórí rere. Sẹ́yìn tó lórí gbàgede ẹ má sọ pé yìí ò dẹ̀gbọ́n. Sọ̀yà ọ̀rẹ́ sọ̀yà. Ọdún sọ̀yà bí ọdún. Lọ́ọ̀dún gbọ́dọ̀ sọ ọdún sọ̀yà. Ọdún sọ̀yà bí ọdún. Lọ́ọ̀dún gbọ́dọ̀ sọ. Ẹ̀bá mi kí Báyọ̀ Adébánjọ. Báyọ̀ Adébánjọ. Lórí ilé ló bá ròde Báyọ̀ kó Adébánjọ. Ọlọ́lá yóò kó bá ròde gbajúmọ̀ sáré lóko. Sẹ́yìn tó lórí gbàgede ẹ bá sọ pé yóò dẹ̀gbọ́n. Olórí ẹbí ọ̀yàrá o. Akínbọ̀rọ̀ Akínbọ̀rọ̀ ló sáwọ́ mi ọkọ̀ yìí ń ká. Akínbọ̀rọ̀ àná ti dé kò rìn. Ọkọ̀ láyé ká máa tó sí ìfowó ẹ̀. Àlọ́sọ bí ẹni jogún. Láti ká máa wọ́n ṣe lọ́dún tó tí wọ́n kí nìkan. Agbádá lọ́dọ̀. Àwọn àtàkùn kò sẹ́ni tó lè yára sí ẹ. Kò sẹ́ni tó lè yára sí ẹ. Kò sẹ́ni tó lè yára sí ẹ. Abíọ́dún Dublin connection. Abíọ́dún mọ̀ pariwo dé. Abíọ́dún bá gbọ́ òwe lọ́wọ́ iye o. Kò sí bẹ̀rù fọ́mọ lọ́rùn o. Kò sí bẹ̀rù fọ́mọ lọ́rùn o. Mọ́dá yọ mọ́dá Màmá yọ ni mo fẹ́ màmá ọdún. Màmá Ráyọ̀, màmá ọdún. Ẹ̀wọ̀n wọn sanwó ọmọ Jésù. Màmá Ráyọ̀, màmá ọdún. Lásìkò Razaki, àrùn. Lásìkò Razaki, àrùn kí jẹ́ Razaki, àrùn Rosco. Àrùn Razaki fún kí ẹ kí ẹ àrùn sanwó. Rosco Razaki ní RSK. Nípa Masha, àrùn tí jẹ́ Razaki gangan. Ẹ bá mi tọ́jú màmá tó bàbá Yọ̀mí dé o. Ẹ̀wọ̀n lè má yẹ ẹ̀wọ̀n kò sí lẹ́rù fọ́ ọmọ lẹ́rù. Kò sí lẹ́rù fọ́ ọmọ lẹ́rù. Akíbọ̀rọ̀ sókè tí ayé lọ́rùn. Àmọ́ ẹ ò mówó ọpẹ́ rá. Ọlọ́lá ẹ̀yìn lásìlẹ̀ máa jó sẹ́yìn. Ẹ jẹ́ ká yà jí bọ̀rọ̀ òjò tán. Àyà bí bọ̀rọ̀ ló sanwó yẹn. Ó dá ẹlẹ́yọ̀ ọ̀yọ́ ẹ̀yọ́. Akíbọ̀rọ̀ Ọláyínká inú tuntun inú tuntun. Akíbọ̀rọ̀ Ọláyínká. Ṣé mo lódìdí kan sí? Ìṣe nọ́mbà ṣé mo lódìdí? Ọláyínká ṣé à kíkọ sílẹ̀? Mo fẹ́ kọ́ special number kan sílẹ̀ o. Ọláyínká Akíbọ̀rọ̀. Ọmọ Jésù, àyà bí ọmọ Jésù, ọmọ Jésù, ẹkún mi tèmi náà àti kò ṣe. Ọmọ Jésù, ọmọ Jésù. Akíbọ̀rọ̀ mi. Lórí Ọlọ́run, wọ́n ní wọ́n ń ṣòro iṣẹ́ kíkọ́ ló bọ̀. Inú tuntun, àgbègbè. Bíbú má kọ̀dá ẹ̀ o, kò lè rọrùn. Nítorí ọ̀dá ẹ̀ dá ẹ̀ lọ́la. Ọ̀pá ọ̀pá yìí ká mi máa rí. Lásìkò tí a gbogbo lásán. Lásán solidarity forever. Solidarity forever. Solidarity forever. Soli, soli, soli. Forever. Ẹni tó máa ná mi ló kí ẹ máa bọ̀ lókè. Ẹni tó máa ná mi ló máa bọ̀ lókè. Ẹni tó fẹ́ ná sáré máa tó lókè bọ́ sálẹ̀. Owó customs mọ́ mi. Ẹ̀jẹ̀ kó máa bọ̀ lókè. Owó custom. Owó custom lọ́mọ. Gbogbo lásán ìdílé tó owó custom rèé o. Owó custom. Ẹ bá mi tọ́jú ẹ̀ olówó custom fún mi. Lásán ìfọ̀nà sọ̀rọ̀ olórí ire ní. Àgbàdo òníyá lọ́dún ẹlẹ́lẹ́ni onígbà ṣe é ṣe. Àpàdà sí burúkú kò ní ọ̀rẹ́ láyé. Ẹ bá mi tọ́jú olówó.
Òrékè lẹ́wà bí dídè pamọ́ àwọn alẹ́sọ̀ gbogbo kọ̀ọ̀kẹ́ ó fi di pọ̀ pa ó fi di pọ̀ lọ alẹ́sọ̀ gbogbo kọ̀ọ̀kẹ́ ó fi di pọ̀ pa ó fi di pọ̀ lọ àwọn ọmọ nínú mọ́tò àti ìgbà wáyà àwọn ọmọ nínú tíńkù. Ẹ bá mi tọ́jú ọlọ́lá mo bá lọ òrékè lẹ́wà lọ́mọ. Dáàdì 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 ooo. Dáàdì kí ló dé? Tí ò ní sanwó lórí dáàdì. Ẹgbẹ́ dáàdì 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 ooo. Ẹ̀yin máa ní pariwo dáàdì kò wá mú mi wá. Dáàdì ṣé wàá ṣe transfer? Transfer bá transfer lọ́wọ́ dáàdì. Olówó láàyè mọ̀ rí dáàdì. Ṣé sí? Kó lákàtúntà nọ́mbà kó ṣe sí orí kó successful. Alẹ́ alẹ́ ẹ bá mi tọ́jú olówó láyé mọ̀ alẹ́ gbogbo máa bí. Ẹ bá mi tọ́jú olówó láyé mọ̀ ọlọ́lá láyé mọ̀ tiwa. Olówó láyé mọ̀ rí ó ṣe lọ wà lójú ọdún. Alẹ́ ẹgbẹ́ alẹ́ ó súnmọ́ bí alẹ́ alẹ́ gbogbo ẹ tọ́jú olówó kọ́sítọ̀ olówó kọ́sítọ̀ kọ́sítọ̀ súnmọ́ bí. Kọ́sítọ̀ tó gbọ́ ìwọ yù èmi ní gbogbo wa wí kájọ lọ ìwọ yù èmi ní gbogbo wa wí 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 ẹ gbàgbé yà. Tìmọ́ súnmọ́ bí ẹ bá mi tọ́jú Tìmọ́tì Tìmọ́tì gbogbo dùdú wa ìdílé gbogbo Tìmọ́tì ń kọ́nà olówó kọ̀sítọ̀ fún bí ẹ anáwó bí ẹ ní tẹ́wọ́ ọ̀dọ́mọdé olówó ọ̀làsì ọ̀dọ́mọdé olówó Tìmọ́tì ẹ bá mi tọ́jú Tìmọ́tì ọ̀làsìs ẹ bá mi tọ́jú ọ̀làsìs ìwọ ọ̀làsìs ló náwó olóyè ilé bọ̀ bá lóde ọ̀làsìs ọ̀làsìs olówó kọ̀sítọ̀ súnmọ́ bí alẹ́ alẹ́ súnmọ́ bí alẹ́ kọ̀mọ́ alẹ́ kùs ẹ tọ́jú alẹ́ kùs ẹ bá mi gbé fọlá súnmọ́ bí alẹ́ kùs fọlá fọlá mi gbogbo ṣé fọlá ti gbówó dé ó yá ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ àbà. Ọlọ́lá mọ̀ bá lóde olówó láyé mọ̀ olówó kọ́sítọ̀ ní mo máa lọ alẹ́ kùs ẹ bá mi tọ́jú olówó láyé mọ̀. Owó kọ́sítọ̀ ẹ bá mi gbówó kọ́sítọ̀ olówó kọ́sítọ̀ ẹ ṣètọ́jú omi tèmi ọ̀túnba ló jọbẹ ọ̀túnba jagajigi ọ̀túnba ló jọbẹ ọ̀túnba jagajigi ọ̀túnba ló rọ̀bẹ. Máa gbọ́ pé ọ̀túnba ń bẹ lára àwọn tó lọ́wọ́ mú. Àlùtà president ẹ máa tọ́jú ọ̀túnba lówó jọbẹ̀ ń sanwó. Ẹ bẹ̀bẹ̀ ọ̀túnba yé mú máa lọ àlùtà pẹ̀sì àlùtà president ọ̀túnba kò sí ń bọ̀ ọ̀túnba máa lówó jọbẹ̀. Ṣé òbí?
Lákọrin ọba ẹ̀ ò gbọ́ bí mo ṣe ń wí. Yẹmi àwọn pápá gbogbo Unilag. Yẹmi àwọn pápá. Ẹ tọ́jú Abíọ́dún òyìnbó elépo. Àwọn ti University of Lagos ẹ jọ mi ò wá rí. Bọ̀dé Bọ́lájí Chicago. Wàláì bí n bá ní Bọ́lájí Chicago owó mi ò tí ì pé. Ó dìgbà tí n bá gbowó Chicago kí n tó mọ̀ pé owó ti pé owó Amẹ́ríkà ó máa ń dá mi lọ́rùn gidi gan. Ọlámídé ọkọ̀ ìfẹ́ ó gbọ́. Ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá, ó ti mọ màlẹ́kà tó lò mí. Sílò kí ló fẹ́ náà? Ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá, ó ti mọ màlẹ́kà tó lò mí. Ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá, ó ti mọ màlẹ́kà tó lò mí. Màlẹ́kà tó lò mí o, màlẹ́kà tó gara. Màlẹ́kà tó lò mí o, màlẹ́kà tó gara. Màlẹ́kà tó lò mí o.
Màlẹ́kà tó gara.
Màlẹ́kà tó lò mí o.
Màlẹ́kà tó gara.
Ẹ̀gbọ́n màlẹ́kà tó lò mí sẹ́.
Màlẹ́kà tó gara.
Màlẹ́kà tó lò mí o.
Màlẹ́kà tó gara.
Ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá, ó ti mọ màlẹ́kà tó lò mí. Oṣù Ọlámídé ní ọkọ̀ ìfẹ́. Ọkọ̀ ìfẹ́ ní gbogbo ọgbà fún ẹ tó. Màlẹ́kà tó lò mí o.
Màlẹ́kà tó gara.
Màlẹ́kà tó lò mí o.
Màlẹ́kà tó gara.
Ọlámídé mi ọkọ̀ ìfẹ́ mi gbogbo. Ọlámídé màlẹ́kà tó lò mí o. Màlẹ́kà tó gara. Màlẹ́kà tó lò mí o. Màlẹ́kà tó gara. Ó ṣe àgbẹ̀fẹ́jú mọ́ bá àwọn ẹ̀tọ́ ayọ̀ látúndé. Ṣé ẹ bá mi tọ́jú? Lòókòlòkó sọ̀rọ̀ tí wọ́n ní. Ẹni alẹ́ parí níbẹ̀ yóò kárí gbogbo lórí kí n kú báyìí. Dájú. Adébórí pè é. Ẹ bá mi tọ́jú ẹ̀mí ẹ̀ fún mi. Ẹni lọ lábìlẹ̀ kan yẹn mi. Àwọn bàbá gbogbo yìí nílà. Ẹ tọ́jú ẹni lọ lábìlẹ̀ kan bàbá rẹ̀ o. Lòkólòkó sòyí ó kárí ọmọ nìyẹn. Ọ̀làmìlẹ́kọ̀ọ́ lòkóso. Lòkólòkóso yóò kárí ọ̀gbọ́n bí mo ṣe wí. Bá ń tọ́jú ẹbí àwọn bàbá gbogbo yín láti.
Aluminium ẹnjìnà lábẹ́ ilé kan máa ló fún. Ṣùgbọ́n Ọlámilékan lóko.
Alámìlẹ́kan lóko.
Lòkó kí wọn náà mú jójó. Lòkó ní kí wọn náà mú jójó. Orí ìbàdí bí jọ́ à. Ojú sábà fi ríran, etí sábà fi ń gbọ́. Ẹnu sábà fi sọ̀rọ̀, imú sábà fi ń mí. Ìjó ń bẹ̀ ọ́, ìyẹn ẹ̀wẹ̀. Ìjẹ́gbà pé ìjó bẹ̀ lóko. Ìyẹn ẹ̀wẹ̀. Ìjó bẹ̀ ìyẹn ẹ̀wẹ̀. Yẹ̀mí, Yẹ̀mí, àwọn bàbá gbogbo yìí nìlà. Yẹ̀mí ṣùgbọ́n ìjó máa ti yá kó jájó. Ìdòwò tẹ̀sẹ̀ má jẹ́ kó wọ̀nyí sórí. Ìjó bá ti yá ẹ̀jẹ̀ jó. Àdìgún fẹ́ràn bọ̀bọ̀ ló ń bọ̀. Ẹni tó mọ̀nà tó lọ́dá pàdé pàdé ní fòfò lọ́lọ́fò. Àdá sùpàṣọ, jíjí sẹ́rọ, ṣùgbọ́n jìbì ṣùgbọ́n jìbì yóò. Ẹbí ẹbí mi. Bàbá ìtọ́jú arábìnrin kan ló mú owó àlùmíyàn ẹnjìníà. Ẹnjìníà tí mo bá lọ ẹnjìníà. Ẹnjìníà sáájọ́ máa sáájọ́ máa. Ẹnjìníà lè kọ́. Sáájọ́ máa sáájọ́ máa. Ẹnjìníà lè kọ́ ní mílíọ̀nù. Ẹnu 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 ẹnu. Tẹ̀sán mi kò kúrò jọ́nà ìwà òjá ìfẹ́. Ẹnjìníà odò tí kò nílẹ̀ lọ òwò lọ. Ẹni bá òkò lè sọ̀rọ̀ kó bá lóde lọ.
Sọ̀rọ̀ sí wọn gòdè.
Ẹnjìníà lè kọ́ òjò bí mo ṣe lólu àdúgbò. Odò tí kò nílẹ̀ lọ òwò lọ. Ẹni bá òkò lè sọ̀rọ̀ kó bá lóde lọ. Bàbá sọ sí títà bàbá òkú. Àdúgbò
Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀.
Tó sì títò.
Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀.
Tó sì tó sì títò.
Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀.
Tó sì tó sì títò.
Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ bá lẹ́ni tó lè sọ ní ọ̀sán bẹ́ẹ̀. Ẹ bá lẹ́ni tó lè wá sọ ní ọ̀sán bẹ́ẹ̀. Níjà àbàsọ̀rọ̀ kẹ́rọ́rá o. Ẹ bẹ̀rẹ̀ sílẹ̀ ká máa jó. Níjà bẹ̀rẹ̀ sílẹ̀ títò. Tó sì tó sì títò pé bí mo ṣe wí. Àwọn kan lè tí ẹnjìníà. Tó sì títò àwọn kan lè tí ẹnjìníà. Níjà bẹ̀rẹ̀ sílẹ̀ ká máa jó. Ó ní kẹ́ bá bá wí kẹ́ má bàjá o.
Ó ṣe na àjí ó ṣe bọ̀dà ọba kúrọ̀.
Tó sì tó sì títò. Ìwọ tó sì títò. Ọlọ́lá bọ̀ bàbá tó sì títò bàbá rẹ̀ o. Ọlọ́lá ló ní sókè. Tó sì títò ó sọ Sanwó mi rẹpẹtẹ, Ọlámídé ló sanwó yẹn, ọmọdé mi. Èrò tó lọ sí Amẹ́ríkà, ẹ bá mi kí Yẹmí. Torí mo máa bèrè àlejò máa fowó mìíràn. Fóònù wọn dà torí Ọlọ́run, alómọ fún bàbá dání. Easy money dáná, wọ́n pẹ́ easy money lójú àgbo. Easy. Ọ̀rẹ́ gidi, Ọlámídé ló ní kí n pè é. Easy money mi dáná. Èèyàn tọ́ lámìdé mi easy money mo gbà fún ẹ tó. Ìfẹ́, ìfẹ́, owó tó ná mi kò tó rárá rárá. Kò tó. Easy dà. Owó tó ná mi kò tó rárá rárá. Kò tó. Easy dà, easy. Owó tó ná mi kò tó ìfẹ́ kò tó. Torí pé àbúdí nítorí olókun. Àbúdí nítorí ọlọ́sà. Àpò ẹ̀ tó ní gbà. Alẹ́ kan ayọ̀ alẹ́ kan mo mọ̀ yẹn.
Alẹ́ kan ayọ̀ ẹ̀ alẹ́ kan mo ti mọ̀.
Tap tap tap, bàbá tètè bèbè bèbè. Alẹ́ kan ìrètí yẹn alẹ́ kan èmi mọ̀ yẹn.
Alẹ́ kan ayọ̀ ẹ̀ alẹ́ kan mo ti mọ̀ yẹn.
Ìṣe mọ́ni kó súnmọ́ mi ní tòsí. Ìfẹ́. Easy dà. Easy money ọ̀rẹ́ bí ọmọ ìyá. Alẹ́ kan ayọ̀ mi alẹ́ kan ọmọ yẹn.
Alẹ́ kan ayọ̀ ẹ̀ alẹ́ kan mo mọ̀ yẹn.
Alẹ́ kan ayọ̀ ẹ̀ alẹ́ kan ọmọ yẹn.
Alẹ́ kan ayọ̀ ẹ̀ alẹ́ kan mo mọ̀ yẹn.
Easy máa wọlé máa rọra. Easy ọ̀rẹ́ bí ọmọ ìyá. Òòṣà òkè ní fi bóyá yìí. Lọ́lá Elédùmarè mi, ikú òní jábọ́ lẹ́yìn ẹ̀ fún yín ó láíláí. Àwọn lámì ìdè mi gbé múrí, ta ló pariwo easy pẹ̀lú ojú àgbo easy easy. Ẹ jẹ́ kó dúkọ̀ máa rọ ọmọ pẹ̀lú easy easy money. Owó tí ò gba gìràgìrà tí ò tún pariwo. Easy. Adé o, ayọ̀ ẹ adé o, mo mọ̀ yẹn. Adé o, ayọ̀ ẹ alẹ́ kan, mo mọ̀ yẹn. Mo mọ̀ pé mo máa gbà lọ́wọ́ ipò trust yìí. Tábà tí fowó mi ránṣẹ́, mo mọ̀ pé máa fi jíṣẹ́. Orí ìṣẹ́ṣẹ́ púpọ̀ lọ́rọ̀ mi, Ọlámídé mi. Ẹ bá mi tọ́jú. Délé délé dé múri, délé mi dé múri, mo gbà fún ẹ tó. Délé délé, ọmọ olóko àpẹẹrẹ lọ́rùn. Délé mi dé múri tí wàá ní. Pálípálí lọ́wọ́ mi lọ́wọ́ ẹ̀. Ṣé transfer ni mo máa gbà lọ́wọ́ délé mi dé múri mo tẹ̀ mọ́. Adé o, ayọ̀ adé o, mo mọ̀ yẹn.
Adé o, ayọ̀ ẹ̀ adé o, mo mọ̀ yẹn.
America connection mi délé délé dé mo lọ. Texas connection. Gbogbo Texas connection mi mú sí Texas rẹ̀. Délé délé Texas connection l'Amẹ́ríkà mo pariwo. Alẹ́ kan ayọ̀ ẹ̀ alẹ́ kan ọmọ yẹn.
Alẹ́ kan ayọ̀ ẹ̀ alẹ́
Ó tún máa gbọ́ délé. Adé o ayọ̀ ẹ̀ adé o bí orúkọ rẹ̀.
Adé o, ayọ̀ ẹ̀ adé o, mo mọ̀ yẹn.
Adé o adé o adé.
Adé o, ayọ̀ ẹ̀ adé o, mo mọ̀ yẹn.
Ọ̀hún gbèsè lé mi lọ́wọ́ bí èsì máa ń gbé fún mi. Mo máa ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ adábẹ̀ lòun. Bá ń sọ fáyà tiẹ̀, Ọlámídé ló ní kí n wí rẹ̀ kí n ṣàdúrà fún ohun tẹ̀ ń tora tó yín lọ́wọ́. Láṣẹ Èdùà, torí pé lẹ́yìn Ọlọ́run ni ọmọ onímọ̀jẹ̀mú ayọ̀ mo ti dé bí mo ṣe ń dé. Gbogbo tí mélébèrè lọ́wọ́ ẹ̀wọ̀n àtàyà ẹ̀ bá mi fi lé wọn lọ́wọ́. Táyé má ṣe bèrè pé mo lọ lọ́wọ́ wà. Jẹ́wọ́ agbára rẹ̀ kò.
Ó ṣe lọ́jọ́ wọn nílé tí ògùn pupa. Ìwọ ló ṣe ti Anna, ó ṣe ti Sarah. Òyò Daniel nínú ìwó kìnìún. A ṣe ti yẹ nírọ̀rùn délé l'Amẹ́ríkà amáríwá sílé. Délé alẹ́ kan ayọ̀ ẹ̀ adé wọn ọmọ yẹn. Torí ìwọ ní ìgbàgbọ́ ìwọ délé mo bá lọ. Délé torí ìwọ ní ìgbàgbọ́ ìyẹn nínú. Onígbà lẹ́yìn Ọlọ́run àbọ̀lọ́run. Délé gbogbo Texas l'Amẹ́ríkà délé lẹ́yìn ọmọdé múrí. Gbogbo tó ń bẹ lọ́hùn sọ, gbogbo ìlọ́wọ́ Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ o. Tó bá ti ṣe korúbọ pẹ́ sọ́ọ̀lọ́hùn torí mo mọ̀ kó máa ṣe. Bí mo ṣe máa sọ fún nìyẹn, Ọlọ́run ní èèyàn kan, mo mọ̀ mo tí ì ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run korúbọ pẹ́ ńlá. Torí alẹ́ kan ayọ̀ ẹ á tún dé o mọ̀mọ́ yẹn.
Alẹ́ kan ayọ̀ alẹ́ kan gbogbo yẹn.
Adé o ayọ̀ rẹ tó máa bẹ̀rẹ̀ omi lọ́wọ́ yín lọ́la o.
Alẹ́ kan ayọ̀ alẹ́ kan gbogbo yẹn.
Èló lẹ fẹ́ gbà lọ́wọ́ báyìí? Bàbá. Ìtẹ́lẹ̀ fún wa nísìnyí, ìta máa gbà ní transfer yẹn nísìnyí, owó tòkúta ń ṣe lọ́pọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ìta ń ṣe lọ́wọ́ yìí torí tí àdúrà tí mò ń gbà tó bá ti gbà, mo máa wá gba gbọ́bọ́ ìyẹn tèmi nìkan ni ẹ̀kọ́ sí àwọn bọ́ìsì bẹ̀. Èyí tẹ́fẹ́ fún mi nísìnyí, àwọn bọ́ìsì mi èló ni ká máa retí, èló lẹ́fẹ́? $1,000. $1,000.
Ẹ 1,000.
$1,000. Bàbá, ṣé insurance cover? Ọ̀tẹ̀ tí ń ṣe ọtí ń ṣe sí yọ̀rẹ̀ ní báyìí. Òun náà ṣe lọ́wọ́. Adé o, ayọ̀ ẹ̀ adé o, adé wọlé, adé o, ayọ̀ ẹ̀ adé o, wọlé. Ọlọ́run ló bá bàbá padà lẹ́yìn mi. Ìwọ délé délé ni mo rìn mí. Ìjẹ̀bú ìdandan nílé mo ti bá yín débẹ̀ ṣe ohun gidi. Ìwọ délé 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 dé mo rìn mí o délé délé mi o délé mi bọ̀ délé. Ìwọ. Ọjà Adénìkẹ́. Adénìkẹ́ ń sọ ẹ̀ ìfẹ́ ń sọ owó ẹ̀ ìwọ ló sọ owó ẹ̀ wọ́n sọ owó Yẹmí. Gbogbo àwọn tí Yẹmí. Ìfẹ́ Táyọ̀. Wọ́n sọ owó Yẹmí. Ṣẹ́dẹ́ náà sọ owó ẹ̀. Fàáfù Òṣèlísì. Fàáfù. Adénìkẹ́. Adénìkẹ́ ọkọ̀bá. Táyọ̀ Táyọ̀ tiwa. Ẹ̀kí ṣayọ̀. Ó sọ owó Yẹmí. Báyọ̀ báyọ̀ fúnra ọ̀la. Kò sọ pé ká má ga. Ọ̀gá máa ti sọ. Ọ̀gá òkè ní ìjà. Ìfẹ́ Táyọ̀ ló ṣe. Ó ṣe ìfẹ́ Táyọ̀. Lókè lẹ́ta. Ìfẹ́ Táyọ̀ ọmọdá ọmọdá. Ìfẹ́ Táyọ̀ ọmọdá.
Òun ló di òun ló
Pilot. Ìfẹ́ Táyọ̀. Ìfẹ́ Táyọ̀ ọmọdá ọmọdá. Ìfẹ́ Táyọ̀ ọmọdá. Adénìkẹ́, àwọn tí ẹbí ní múrì l'Amẹ́ríkà, gbogbo Los Angeles, wọ́n ṣe nùmọ̀ Adénìkẹ́, ẹ máa fi tọ́jú Ṣayọ̀, ẹ tọ́jú Yẹmí. Ìfẹ́ Táyọ̀ máa jó sínú tòun. Ọlọ́lá kò bá wọlé. Orí Lizzy, ẹ lànà tó bí mẹ́ta fún òun.
Olóòṣà ó pọ̀ lórí wọn, ó pọ̀ yẹ̀yẹ̀. Kábíyèsí òkè ẹni bá balẹ̀, àbá òkè bó lọ́wọ́ lọ́wọ́ bó ló fi ṣe é. Ẹ̀jọ̀ lóde ìfẹ́ tí o.
Ọ̀rẹ́ mi méjì. Ọ̀ṣẹ́ mo rẹ́ mi kì í ti bèbè ṣó ti gbé. Bọ́lá Ṣadé yé mọ́ bá ròde. Mẹ́sì, olú ọmọ Mẹ́sì. Olúwa Mẹ́sì, olú ọmọ Mẹ́sì Mẹ́sì mi. Òkè alámẹ́ríkà rẹ̀. Àyàdé Òróǹkẹ́ yẹ́nì àwọn tiẹ̀ ló ṣe nọ́mà lójú àgbo wọ́n sì forúkọ mi ṣeré.
Ó ti tún gbà.
Ó ti sẹ̀ ẹjọ́ ṣẹ́fẹ́ lọ sílùú àwọn oṣù ẹ̀ ìlú wọn ti tó káàdì. Ìyẹn ní ilé
Ọ̀fíìsẹ̀.
Ìyẹn ní ilé ìlú wọn ti tó káàdì. Ṣé ìfẹ́ lọ tó káàdì l'Amẹ́ríkà? Ẹ fẹ́ lọ à èmi ń lọ sí Amẹ́ríkà, mo fẹ́ lọ tó mo lọ Canada, ẹ̀yin lọ Canada, àbí ìlọ lọ Canada ẹ̀ ẹ̀ ìyẹn lọ fẹ́ kọ́kọ́ rà. Bẹ́ẹ̀ ọba ń yọ̀lẹ̀ ẹ̀dá àwọn burúkú a máa yọ lù wọn ṣe.
Ó yá bẹ̀rẹ̀ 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 burúkú.
Mo bọ̀ mo bọ̀ padà síbẹ̀. Ó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní òun ló kọjá. Pẹ̀lẹ́ náà pẹ̀lẹ́ ọ̀fẹ́. Ọlá, a máa yọ ọdún sí ẹ̀. Ìkẹ́tẹ̀wọ̀, Adébìyẹ, wọ́n máa yọ ọdún sí ẹ̀. Àtọkùnrin kọ́ yọ ọdún sí ẹ̀, àwọn obìnrin kọ́ yọ ọdún sí ẹ̀. Orí gbogbo ẹni bá yọdún sí ẹ̀, ó ti sú ọ̀dùn pé. Àdúgbò nígbà Adé orí
Adé orí ọ̀rọ̀
àdúgbò nígbà ṣé bọ́lá ló gbogbo nǹkan lẹ̀ o. Bàbá tó sùn, bàbá tó sùn. Ìbàdàn ṣe ní kò wọ́n ṣe o. Ṣé bọ́lá ló gbogbo nǹkan lẹ̀ o. Ẹ̀yin ọmọjọ́ nìkan ẹ̀jẹ̀ kan ló wáyé. Àti ilé bá wọn kẹ́yìn, àlèlúyà lọ́dọ̀. Àti ilé bá wọn kẹ́yìn tó lọ sọ́run lábùsọ̀ àbùsọ̀. Àwọn arígbí ní ẹ̀bá iye sí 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 ọ̀rọ̀. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù, òjò kẹ́kọ̀ọ́ sọ́kàlẹ̀ tóbi. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù, òjò kẹ́kọ̀ọ́ sọ́kàlẹ̀. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù. Bẹ́ẹ̀ni, òjò kẹ́kọ̀ọ́ sọ́kàlẹ̀. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù. Wọ́n gbélé. Ìgbà dára nínú rẹ̀ nínú ikú rẹ̀ ayérayé. Yíba bàbá, yíba bàbá, kí wọ́n kò lè rẹ̀. Hallelujah, hallelujah, hallelujah. Ó yá máa gbọ́ ọ̀pọ̀ ẹ̀wọ̀n ńlá ti Jésù. Èmi kò ní bẹ̀rù lọ sílẹ̀.
On behalf of my family, the family of Julius Olatubosun Demuren, I want to thank everybody that has been part of this occasion on the day of the burial of my father, Reverend Julius Olatubosun Demuren. Thank you all from the elders in this gathering to us. We want to say thank you, and I pray that as you go home,
Ọba ìdọ́dẹ olú ìdọ́dẹ mú kí ẹ kí ẹ o.
and love will never depart your family.
Kábíyèsí olú ìdọ́dẹ.
Long life and prosperity for everybody that has been part of this occasion. As you go home, you shall be journey mercy for you and your family. In Jesus' name, meet your family in peace and joy. In the mighty name of Jesus.
Bá mi tọ́jú. Àti lóyún nìyẹn, àti lọ́lé wa nìyẹn. Àti lóyún nìyẹn.
Òkè tó wọ́n sọ.
Lizzy, ẹ̀yẹ ti fẹ́ báyìí, ẹ̀dùn náà. Àṣẹ ọmọ kan tẹ̀ ṣe ẹ̀rọ ní nífẹ̀ẹ́ pọ̀. Lizzy, ẹ̀mọ kan tẹ̀ ṣe sílò.
Ń bọ̀ nà ṣé yìí sí.
Sọ́kà gbà.
Fún mi, ẹ̀rù ń bà mí. Ẹ̀yin ọmọ àdúgbò yìí, gbàmú lọ́mọ ló sọ̀rọ̀ mi, àbíamọ fún ọ̀rọ̀ ọmọ.
Ìyọ́bọ̀
Ó jẹ́ ọmọ lójúmọ́ fún òkú ìjú ẹlẹ́nu àjẹpẹ́, oúnjẹ ọmọ àjẹdá lẹ́kẹ́lẹ́lẹ́kẹ́. Bàbá bẹ́ẹ̀ bá ti gbé wọn fọ̀tì ní kẹ́ máa lọ. A sì nílò yín nínú ẹbí wa, ẹbí Demurin, a sì nílò wọn.
Kúrò ẹnu.
Ó forí, ó forí.
Kúrò ẹnu. Àyè wàdà.
Olórí ẹbí. Aláṣẹ Tasma ẹgbẹ́ àdúró tí ń wá látàárọ̀ àgbàdo yìí. Aláṣẹ Tasma, Tasma promotion, Tasma production yẹn ó ta lẹ́nu, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ létí, ó pọ̀.
Ó pọ̀ lẹ́yìn. Bàbá
Ó lọ dẹ́yìn, ó lọ lẹ́yìn rẹ̀. Tasma púpọ̀, Tasma púpọ̀, Tasma púpọ̀. Tó ti lọ àwọn tún lọ ní Ìjẹ̀bú. Kò sí ní tẹ́ fẹ́ lọ bó jẹ́ odò wá nílẹ̀, bó jẹ́ ìlú Ọ̀yọ́. Ẹnu ilẹ̀ Haúsá náà. Tó wà Fúlàní o. East ńkọ́? East. East. Okay, bàbá ẹnu ẹnu.
Ayé olóògbé Julius Ọlátúbọ̀sún Demurin, ẹ̀ṣọ́ Ọlọ́run pè sọ́dọ̀ ara ẹ̀. Ọ̀rọ̀ náà ò gùn rárá pé ọ̀pọ̀lọpọ̀ ló ti fẹsẹ̀ lé ọ̀nà òtítọ́. Ó fi fi àmì wọn lé ọ̀nà Ọlọ́run. Ó ti fi ìyè àti ìgbàlà hàn wọ́n. Òun náà dẹ̀ jẹ́ àpẹẹrẹ rere fún ọmọ láti tẹ̀lé. Torí náà kọ́ ọ̀rọ̀ náà ò gùn rárá pé àwọn ìpìlẹ̀ bàbá wọn tó ti fílẹ̀ fún ìyàwó, tó ti fílẹ̀ fún àwọn ọmọ, tó ti fílẹ̀ fún àwọn ọmọ ọmọ. Ẹ̀mí ìsọfọwọ́pọ̀, ẹ̀mí ìdáríjì, ẹ̀mí àti máa ṣàánú láti máa ṣoore, ẹ̀mí ìdákẹ́ káfídákẹ́ ya di. Ìfẹ́ àgbọ̀n, ìfẹ́ ayọ̀dẹ̀, ìfẹ́ ayọ̀dẹ̀, ẹni tó bá ní sùúrù, ìwé mímọ́ sọ fún wa pé òun kan ló máa jogún ayé. So wọ́n má yíṣẹ̀ kúrò nínú ọ̀nà Ọlọ́run. Wọ́n fi gbogbo ara àtọkàn wọn, wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọ́n dẹ̀ sìn ín. Mo dẹ̀ gbàládùra, wọ́n dẹ̀ fi ìfẹ́ lò fúnra wọn. Wọ́n wà ní ìṣọ̀kan. Wọ́n bá ti ń ṣe léyìí, ó dá mi lójú pé ìjà ní kò tó ló máa ṣẹ́kù.
Ẹ bá mi kí kábíyèsí
Lọ́rọ̀ bàbá mi olóògbé ni báyìí ti kọ̀yà, ọ̀jọ̀gbọ́n ni. Ó ní gbogbo yín Ni Ọlọ́run ti bùkún fún.
ọba tiwa kábíyèsí.
Ó ní kẹ́nikẹ́ni má ṣe kókò.
Ọba tó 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 bí àrùn ọba rẹ̀ bí oṣù.
Ó ní gbogbo yín lòun ti kọ́ lẹ́kọ̀ọ́.
His Royal Majesty.
Ó ní kò sẹ́ni tí ò lè dá kọ́ nǹkan kan.
Kábíyèsí ọba aládé ó ní ìdọ́dẹ́ ọ̀bí dọ́dẹ́.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ dẹ̀ wà. Àkọọ́lẹ̀ rere ni.
Olùṣèyí.
Àwọn tó tẹ̀lé, wọ́n gbàgbọ́.
Àgbáláyé kábíyèsí.
Wọ́n ṣe rere.
Àjàláyé.
Mo dẹ̀ gbàládùra pé ẹsẹ̀ ọmọ ò ní yẹ̀ kúrò lọ́nà Ọlọ́run. Àwọn ìlérí májẹ̀mú tí bàbá wọn ti sọ. Nígbà tí Yẹmí sọ̀rọ̀ lánàá, ó ló ti sọ àsọtẹ́lẹ̀ ìjìnlẹ̀ sínú ayé òun. Ó lọ sọ fún òun pé ní Nàìjíríà.
Ló yẹ kó bẹ̀wò sí tóun sì ọ̀nà sì ń lọ ní lọ sí tó ga, ó dẹ̀ ó lè wà bẹ́ẹ̀. Àdúgbò lè ní pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn. Pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn ẹ̀ náà wọ́n ti gbé nǹkan, wọ́n ti dá nǹkan gbé ṣe. Mo dẹ̀ gbàdúrà pé kò ní sún ọkùnrin rẹ̀ wọ́n ilé wọn á rójú ọ̀nà wọn á ráyè, wọn ló máa ní fọkànbalẹ̀, wọn á dàgbà, wọn á darúgbó, wọn náà á jẹ wọn mọ́, wọn á rọ́mọ ṣe ìkẹ́ wọn, wọn á rọ́mọ tọ́ka sí ayé àti pọ̀, wọn á gbé wọn ga. Àwọn náà dáadáa ń bọ̀ lẹ́yìn wọn, kò ní jọ wọn pa wọn lọ́wọ́
Gbogbo ìgbà tó máa ń tẹ́ wa lọ́rùn.
Wọn lè ní tètè mọ ìyá wa náà wọ́n á jìnnà síra fún ìyáàfin.
Yóò sì tún Ó tiẹ̀ ti tẹ́ wa lọ́rùn.
Ìyáàfin ò gbọ́ bàbá lẹ́nu. Ká tó kú, ká ní Jésù ká tó rí ikú, ká dẹ̀ fọwọ́ rẹ̀ ṣe jẹ. Àwọn náà tó sì lọ ṣáájú. Ọ̀rọ̀ ọ̀fọ́ náà kó máa bá wọn gbé. Kó náà kó pè wọ́n sáàtò sí àjọ Abraham ó wà lókun aya rẹ̀. Ẹ̀mí mímọ́ tó lò sí tó fi dágbére, tó má dágbére fún wọn.
My name still remain Demure Olamide Joseph, the last one of Reverend J.O. Demure. I really appreciate each and everyone for coming to this final burial of our late daddy, Reverend J.O. Demure. Each and everyone that comes here will get home safely in Jesus' mighty name. Then I want to advise all my brothers and my sisters that the unity among us will never derail in Jesus' name. Then I will advise each and everyone, at least let's make it a yearly event, as in maybe Christmas or the New Year, so that we can be coming down to Idode for an historical event of every 1st of December, so that we can be celebrating it here at Idode in our new home. And I pray that the money that we are going to spend each and every year, God is going to do it for us. I want to thank my brother Olayemi Demure. I want to thank Dele Demure. I want to thank Olatunde Demure. I want to appreciate Olayinka Demure. And I will appreciate Olajumoke Demure. And me myself, I really appreciate God for protecting me because I had an injury. I have an accident 6 months ago, but today I really appreciate God. I can walk. I thank God. I'm not on bed anymore. I thank each and everyone. I really appreciate you. I bless everyone in Jesus' mighty name. Amen.